I am Architect Komolafe Olubunmi Dixon, the host of Just Praise. I welcome you to Just Praise TV, a place of worship and praise. This is a place where you will have a privilege to praise the Lord Jesus Christ in African way. We enter his gate with thanksgiving every week. But if this is your first time on this channel, please subscribe and press the notification bell. Every week, join us as we have different music ministers across the world. You are welcome on board.
Ẹ bá mi gbóṣùbà fún o fẹ́ni tó lẹ́mìí mi. Ẹ bá mi gbóṣùbà fún o fẹ́ni tó lẹ́mìí mi. Wọ́n ń kọrin, wọ́n ń kọrin ògo Elédùmarè rọ́bà o. Wọ́n ń ké mímọ́ sí Elédùmarè ọba tó dá wa. Wọ́n ń kọrin ògo ògo. Wọ́n ń kọrin. Wọ́n ń ké Hòsánà sí ẹni tó lẹ́mí wa. Gbọ́ ògo. Àwọn áńgẹ́lì tó ń kọrin. Gbogbo ọkàn alààyè, ẹ wá ká lọ júbà. Ẹ wá ká lọ júbà. Ẹ wá ká lọ júbà o. Kristi Olúwa. Ṣẹ́rí tí ẹ̀mí bá ti bọ́ lẹ́nu wa, kò sí nǹkan kan mọ́. Àwa táwọn jẹ́ nǹkan kan tá sì ń dẹmọ níwájú ẹni tó dá wa. Ohun tí yóò ṣẹlẹ̀ ní ìṣẹ́jú 5 sásìkò yìí, ẹgbọ́n ta ló lè sọ kó fún mi? Ṣé báwọn kan ní lówó palẹ́kọ̀ọ́ só sàn jù wọ́n lọ ni? Ṣé báwọn kan ní wọ́n lélẹ̀ ní mọ́túárì, ẹgbọ́n náà ṣe sàn jù wọ́n lọ ni? Ọgbọ́n orí mi ó máa pé o, ojú ìyàn orí mi lọ. Àánú mo rí gbà o, mi ò lóhùn ìṣògo kan. Mi màmá gbàdúrà ìgbà nígbà táwẹ̀ mo yà ọ̀lẹ. Ìwà mímọ́ mi kò gbé ìwọ̀n, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ àkọ́jú sí mi ṣe lóore. Bàbá mi o, bàbá aláàánú mi, ẹ máa ṣe o, bàbá. Tí a bá fẹ́ san owó èmi tá a mí sínú, tá a bá ta family house wa, ipa wa ò lè kà. Ènìyàn mélòó ló lè sọ ìgbà tó ti mí sínú síta lénìí? Àwọn kan wà, oxygen náà ń lò láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Wọ́n wo àwọn kan lójú báyìí pé sí yóò yè abẹ́mìrì, ó sì kọjá lọ. A sì fẹ́ yín lórí ọ̀fẹ́, wọ́n wá ní kẹ́ ẹ yin Ọlọ́run. Ẹ sì rántí ọjọ́ yẹn táwù yín bí kẹ́ ẹ gbé apá yẹn báyìí, ẹ ní lè gbé mọ́. Ẹ rántí ọjọ́ yẹn táwù yín kẹ́ ẹ fọ̀n tẹ́ ò sì ní lè sọ̀rọ̀ mọ́. Ẹ rántí ọjọ́ tẹ́ ó máa jẹ́ orúkọ tuntun tí wọn ò ní pè yín lórúkọ tó dára yín mọ́. Wọ́n níbo lẹ tẹ́ òkú sí? Àwọn erùpẹ̀ lásán tó ṣẹlẹ̀ nìyó.
Thank you, Holy Spirit.
Erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Ìhòjọ́ra mi lójú, mo fọpẹ́ fún ọ. Ọlọ́run, èmi náà rèé, Olúwa. Mọ́mì, arábìnrin kan ń bẹ ní chọ́ọ̀tì tí mò ń lọ tẹ́lẹ̀. Ó dájọ́ ìgbéyàwó sọ́nà. Ó wá sí chọ́ọ̀tì, kódà ó kọrin lára àwọn kúáyà. Ó sì dalẹ̀, òun gẹ́gẹ́ ló dáná tí àwọn òbí ẹ̀ jẹ. Ó sì darí òru, ara ń ro mí lásán náà ni ẹ̀mí ẹ̀ sì kọjá lọ. Ìyàwó ẹ̀, ó yẹ ká ti ṣe ní oṣù tó kọjá ẹ̀. Ọlọ́run lọ́sẹ̀ ní kí wọ́n á ti gbowó torí yóò nira àti dá padà díẹ̀. Ọjọ́ tí wọ́n lọ bò ó mọ́lẹ̀, Mo rí ibi tí wọ́n gbé àwọn ọmọ kéékèèké sí, àwọn ọmọ tí èmi jù lọ. Mo rí tí wọ́n gbẹ́ kòtò wọn báyìí, tí wọ́n gbẹ́ báyìí. Mo wá wo gbogbo ń tá a láa tó, gbogbo ń tá a láa dà láyé, ibi náà ni. Ẹlòmíì á fi ilé ńlá rẹ̀ sílẹ̀, á fi orí ibùsùn ńlá yẹn sílẹ̀, wọ́n á sì tẹ́ sínú kòtò yẹn, ó parí. Àwa ní oyin Ọlọ́run, ó wá ń dúró ń wò mí. Ah, ẹ wo, ẹ ronú lọ́kàn yín, orin tí Ọlọ́run bá fi sí ọ lọ́kàn, fi yin Ọlọ́run yẹn, Ọlọ́run tí ò gbowó tí ò gbòbì lọ́wọ́ ẹ, kó tó ṣàánú fún ẹ. Kò sí ẹni tí ikú ò lè pa, ikú pa ọmọdé ó sì ń pa àgbàlagbà. Àánú lẹ rí gbà. A ní ibi ẹ̀sìn mi dé, Ọlọ́run o, mẹ́ẹ̀mọ́ ẹ mo lè débẹ̀ o, yéyé mo yìn ọ́ lógo. Tí mo bá ti kú, kò yí ẹni kú padà. Àìkú mi kò máa yí ẹni kú padà o, torí pé mo wà o. Ọlọ́run ẹ ṣeun, torí pé mo wà o. Ayérayé ẹ ṣeun, torí pé mo wà. Mo wà yìn ọ́ o, bàbá. Ó mú mi wà láyé, ẹ ṣeun o. Ó mú mi wà láyé, ẹ ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ dọ́jọ́ òní, ṣùgbọ́n wọ́n ti kú. Àìsàn táyé sọ pé kó tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wà láyé, ó ṣeun o. I will never be ungrateful, oh Lord. I will never be ungrateful, oh Lord. I will never be ungrateful, oh Lord.
I will never be ungrateful, oh Lord.
Àtọ́bàjáyé Ẹlẹ́dùmarè rọ́bà o, Ọlọ́run tó ní ẹ̀mí inú mi. Ọba tó fẹ́rù pẹ̀ mọ́ mi, òun ló fi mi yè sí mi nínú. Ta fi ń pè mí lẹ́nìyàn, ọkàn mi mọ́re, èmi mà mọ́re, èmi kò lè sá láì mọ́re bàbá.
Èmi kò lè ṣàlàyé oore.
Ẹni tó bá mọ̀re, Ọlọ́run rọ́bà. Àwọn kan ń bẹ lọ́sibítù. Eh, eh. Àwọn kan lówó jù mí lọ o, ẹ̀mí wọn ti lọ. Àwọn kan lẹ́wà jù mí lọ, wọ́n ti ya wèrè. Èmi kò ní ṣàlàyé ìmọ̀ rẹ̀ bàbá.
Èmi kò lè ṣàlàyé oore.
Nígbà tí mo rí jẹ, nígbà tí mi ò rí jẹ láyé.
Èmi kò lè ṣàlàyé oore.
Èmi kò ní ṣàlàyé ìmọ̀ rẹ̀ o.
Èmi kò lè ṣàlàyé oore.
Èmi kò ní ṣàlàyé ìmọ̀ rẹ̀ Jésù.
Èmi kò lè ṣàlàyé oore.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa lọ́ba wa.
Ẹ̀yin ni Olúwa.
Ẹ̀yin ni Ọlọ́run o.
Olúwa ọba wa.
Ẹ̀yin ni Olúwa Jèhófà o, ẹ̀yin lolúwa o, ọba wa.
Ẹ̀yin ni Olúwa.
Ẹ̀yin ni
Ọba. Ẹ̀yin ni Olúwa ọba wa.
Ẹ̀yin lẹ pín òkun sí méjì, ẹ̀yin ni Olúwa o, ọba wa.
Ẹ̀yin ni Olúwa.
Ẹ̀yin lolúwa.
Ẹ̀yin ni Olúwa ọba wa.
Arúgbó ọjọ́, ọba láìlá tó ti ń bẹ káyé tó má bẹ̀ yín lolúwa bàbá mímọ́.
Ẹ̀yin ni Olúwa.
Ẹ̀yin ni
Jèhófà. Ẹ̀yin ni Olúwa ọba wa.
Ó dáná Jésù já. Ọlọ́run ńlá o, àpèrire Ẹlẹ́dùmarè ọba tó ń jẹ́ mi ní. Àníṣe ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi, òkú o, sọ mí dáláyé.
Sílẹ̀ òwòyà. Oore Olúwa, ee, oore Olúwa, mo tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ òwòyà. Ee, ee, mo tú kẹ̀kẹ́ ijó sílẹ̀ Lódodo dájúdájú, lódodo dájúdájú.
Óyá o. Ijó ẹ̀dọ̀.
Ọlọ́run ńlá o, Ọlọ́run tó jẹ́ èmi ni, àníṣe mo ní lódodo dájúdájú o.
Lódodo dájúdájú.
Àánú rẹ̀ yóò sì wà títí ayé o.
Lódodo dájúdájú.
Àánú rẹ̀ yóò sì wà títí ayé o.
Lódodo dájúdájú.
Kí là ń fọba pé ọba o, ọba láṣẹ.
Ọba.
Ọlọ́run ńlá o. Ọlọ́run tó mọ̀ mí tó mọ̀ mí kí n tó mọ̀ yà mí tó bí mi lọ́mọ. Ẹnìkan kan so tó rí òkú àtàláyé lẹ́ẹ̀kan ṣoṣo. Yeah. Ọba tó ju dádì mi lọ, ọba tó jọba yẹn lọ o. Àní mo ní sẹ́ kí là ń fọba pè.
Ọba ọba láṣẹ ọba.
Ọba tó tó bí aró.
Ọba ọba láṣẹ ọba.
Ọba rẹ̀ rẹ̀ bí oṣù.
Ọba ọba láṣẹ ọba.
Ọlọ́run ẹnìkan ní nínú iná ìléru. Ọlọ́run ńlá o. Àpótí ẹ̀rí ńlá tẹ́nìkankan ò lè dojúkọ. Ọlọ́run ńlá, ọba tó jẹ mímọ́, tó mu mímọ́, tó tún fi mímọ́ bọ́ra. Gbanigbani, lanilani, ṣeniṣeni, fúnifúni, olùgbani, olùlani, olùfúnni, olùṣeni, olùgbeni níjà. Yéé! A ní kí la ń fọ ọba pèsè.
Ọba ọba láṣẹ ọba.
Kí la ń fọ ọba pè?
Ọba ọba láṣẹ ọba.
A ní kí la ń fọ ọba pè?
Ọba ọba láṣẹ ọba.
Ó dáná àníṣe Olúwa máa ṣe ń wo, Olúwa máa ṣe ń wo. Ah, oh, Olúwa máa ṣe ń wo. Àtàbàtúbú o, Olúwa máa ṣeun bàbá mi, mo fi yìn fàlàdé láwọn ọlọ́run gíga. Ah, oh, Olúwa máa ṣe ayé aláyọ̀ rèé, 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 ayé aláyọ̀ rèé. Ó dáná, ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ o, ìbànújẹ́ gbàgbọ́. Ìjú ẹ̀dá. A ní ó dà tí mú mi gbàgbé gbogbo rẹ̀ sẹ́.
Ìbànújẹ́ gbàgbọ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́ àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Ọba tí mo pè tó jẹ́.
Ọba tí mo pè tó jẹ́.
Ìjọlúwa.
Ẹ̀ẹ́.
Ọba tí mo pè tó
Take it up. Àpáta ayé ayé. Ọlọ́run ńlá o, àpèjúbà àpèrire. Ẹ ṣe ibi ìsádi mi. Jẹ́ kí ó ní ohun ẹ̀jẹ̀ tó ń sọ láti ààrẹ. Ṣé ìwòsàn fẹsẹ̀ mi kò sì sọ mi kì í. Tó bá rí bẹ́ẹ̀, ó ti yí bíríbírí, ó yí kan mi òye. Ó ti yí bíríbírí, ó yí kan mi o. Ó ti yí bíríbírí, ó yí kan mi o. Yeye. Àánú Olúwa yí kan mi. Ó ti yí dandan mi. Ó yí dandan mi o. Ẹ̀ẹ́.
Olúwa yí kan mi o.
Eya bàbá o, dáhùn sákì rẹ̀. Bàbá o, dáhùn sákì rẹ̀.
Wọ́n ní pé ọba tó gbàdọ̀balẹ̀ rọ̀bà. Ọba tó gbàdọ̀balẹ̀ rọ̀bà. Ọba tó gbàdọ̀balẹ̀ rọ̀bà o. Mo ṣe kábíyèsí rẹ̀ sí ológo ńlá. Yéésù! Olórí ayé! Ọlọ́run mi. Ìbọn wọn ló pe bẹ́rù mẹ́ta nínú iná ìléru. Ìwọ ló pe bẹ́rù mẹ́ta, bàbá mi yé. Mo ṣe kábíyèsí rẹ̀, ọba ládé náà o. Ẹ̀ẹ́. Olórúkọ ńlá. Bàbá mi yeye. Take it down. Orúkọ tó bá mi náà o, tó múnú mi dùn, tó pa mí lẹ́rìn ráyọ̀. Aládé wúrà ní àwímáyẹ̀, àsọ̀rọ̀ máa tà ṣe. Ó bá sọ̀ọ̀sì lẹ́rù mi, kò fún mi lọ́sọ̀ iyè, ẹni ńlá ní sí òní kò ṣe. Aládé wúrà ní àwímáyẹ̀, àsọ̀rọ̀ máa tà ṣe. Ó dáná, you are grace, yes, you are holy one. You walk upon the sea, you raise on earth. Mama, you raise in majesty, mighty God. Hey, everything written about you is good. Is great, is great. Mami, àníṣe ilé ni mo wà, jẹ́jẹ́ ni mo jókòó, ilé ni mo wà, mo kó kìkì rọ̀bà mi. Akiri sóre, asọ̀rẹ́ kiri, bàbá máa kú iṣẹ́ o.
Ta ló dàbí Elédùmarè tó wí, tó wí, tó wí?
Àní ilé ni mo wà, jẹ́jẹ́ ni mo jókòó, ilé ni mo wà, mo kó kìkì rọ̀bà mi. Akiri sóre, asọ̀rẹ́ kiri, bàbá máa Bàbá máa kú iṣẹ́.
kú iṣẹ́ o. Bàbá kú iṣẹ́ o.
Bàbá máa kú iṣẹ́.
Bàbá kú iṣẹ́ o.
Take it down, take it down. Ó dáná máa gbọ́. N ò fi jọ́sọ̀ ẹ̀jẹ̀ mi fọ́lúwa. Àtúbàjáyé o, Ọlọ́run tó ń gbé ìpẹ̀kun ọ̀run. Olórúkọ ńlá, olórúkọ àpèrí rẹ̀. Ọlọ́wọ́ gbọgbọrọ tí ń jọmọ ẹ̀ lọ́fìn. Ọlọ́run mi o, yé. N ò fi jọ́sọ̀ ẹ̀jẹ̀ mi fọ́lúwa. Oore tí bàbá ṣe yìí máa pọ̀ sẹ́. N ò fi jọ́sọ̀ ẹ̀jẹ̀ mi fọ́lúwa. Òde, òde, ọmọládé wúràdé. Òde, òde, ọmọládé wúràdé. Olórúkọ ńlá o, Ọlọ́run ẹ káàbọ̀, àtọ́bàjáyé, àgbèlẹ́yìn ẹni à ń dá lọ́rọ̀. Òde, òde, ọmọládé wúràdé.
Òde, òde, ọmọládé wúràdé.
Ó dáná, bàbá ń fa ayé mi dábí. Bàbá ń fa ayé mi dábí rà.
Ó fà yẹ dábìrà dábìrà dáwà wò. Ó pè èrò rẹ̀.
Àní bàbá fa ayé mi dábí rà.
Bàbá fàyè mi dábìrà.
Ó dáná, take it down. Àní lẹ́bà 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 odò Jọ́dánì. Àwọn áńgẹ́lì Olúwa, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà, ṣe lọ́ba Lẹ́bà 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 Odò Jọ́dánì o.
àwọn ọba. Lẹ́bà odò Jọ́dánì. Àwọn áńgẹ́lì Olúwa.
Wọ́n ké Hòsánà sí bàbá.
Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà. Ṣe lọ́ba àwọn ọba.
Mọ́mì, àní lẹ́bà rodò Jọ́dánì. Wọ́n ké Hòsánà sí bàbá. Wọ́n kọrin hallelujah sí. Olórúkọ ńlá bàbá mi. Yé lẹ́bà lẹ́bà odò Jọ́dánì.
Àwọn áńgẹ́lì yìn Olúwa. Wọ́n ké Hosanna sí. Wọ́n ké kábíyèsí rẹ̀ lẹ́bàá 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 lẹ́bàá.
Lẹ́bàá lọ́jọ́ ọjọ́ yìí. Àwọn áńgẹ́lì Olúwa. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà.
Oh.
Ṣé lọ́ba ọba.
Lagos. Mo ríre, mo ríre, mo ràánú gbà. Ó ṣe mí lóore, mo ríre gbà ó. Mo ríre, mo ríre, mo ràánú gbà ó. Ó ṣe mí lóore, mo ríre gbà ó. Mo mọ̀re, mo mọ̀re, mo mọ̀re, mo mọ̀re. Lagos, ṣe rí eléyìí, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ bá mi fà lọ́wọ́ dání. Mo rí i pé bá a ṣe ń kọrin, àwọn kankan dúró báyìí ni. Ẹ bá mi fà lọ́wọ́ dání, ẹ bá mi kọrin sí létí ẹni pé ó yá nínú ògo. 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 Ó yá, ẹ̀jẹ̀ á lọ.
Ó yá nínú ògo.
Ee,
Ó yá nínú ògo.
ó ti yẹ, ẹ̀jẹ̀ á lọ.
Ó yá nínú ògo.
Ó yá.
Ó yá nínú ògo.
Ó yá.
Ó yá nínú ògo. Ó yá nínú ògo.
Yeah. Ó yá nínú ògo.
Lelelele, lelele.
Ó yá nínú ògo. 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 Ó yá, ẹ̀jẹ̀ á lọ.
Ó yá nínú ògo. Ó yá nínú ògo.
Ẹ̀ẹ́. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo.
Ó yá nínú ògo.
Mami, ohun gbogbo tí mo dùpẹ́ lórí
Yóò kú yẹ mi. Lelele. Ọlọ́run ó ṣe kú.
Ẹni bá mọ̀rẹ́ Ọlọ́run ọba. Òkú tó ti kú o, èèmà lè yin Ọlọ́run láyé. Èmi mọ̀rẹ́, mo mọ̀rẹ́ Ọlọ́run. Olùdá ẹ̀mí mi, ẹni tó mọ bí mo rè lẹ́yìn ayé yìí. A ní ohun gbogbo tí mo dúpẹ́ lórí Bàbá ṣe mí lóore, kò dẹ̀ ṣe é pa.
Yóò kú yẹ mi.
Ayérayé ṣe mí lóore.
Kò lè ṣe é pamọ́ra.
Ee, ó ṣe Jésù.
Kò ṣe é mọ́ra.
Ó ṣe Jésù.
Kò ṣe Jésù.
Ó ṣe Jésù.
Kò ṣe Jésù.
Mami, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé. Hallelujah o.
Amen.
Èmi kọ́ ni mo kọrin, ṣùgbọ́n orin yìí nítumọ̀ sí mi tó pọ̀. Dádì, ní chọ́ọ̀tì wa, èmi ni keyboardist. Wọ́n láwọn mọ̀ fún mi 10,000. Jẹ́ wá rí 10,000 yẹn, wọ́n bí mi dá kí n lọ ṣó. N gbọ́dọ̀ mọ́ wá rí àṣà. Ọjọ́ tí mo pa sálárì àkọ́kọ́, n dúró parí chọ́ọ̀tì. Náà ni kí ni ṣebí ń gba sálárì? Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ Ọlọ́run ni? Ọlọ́run ní san fún yàn. Mí ìbéèrè wọn láwọn ò fún mi ni. Oṣù kan yẹn ni mo gbà mọ́. Mo wá lọ bọ́lọ̀. Ọlọ́run, iṣẹ́ rẹ̀ rèé o, mi ì gbọ́dọ̀ tọrọ jẹ. Kì í ṣe pé mo fi ń gbéraga níwájú ìjọ Ọlọ́run. Tíjọ́ tí wàá bá ní fún àwọn 50,000 lónìí, máa fún wọn láì ní nìmi lára. Nítorí pé mo mọ ibi tí mò ń rè, mo sì mọ ẹni tí mò ń sìn. Ẹnì kọ̀ọ̀kan wa ló ní ìlàkọjá ká tó débí. Ó ṣeé ṣe kálómi ti sunkún kó tó débí báyìí. Mọ́mì, ẹkún kọ̀rọ̀ yẹn, Ọlọ́run yóò sọ ọ́ dẹ̀rín lọ́lá Ọlọ́run ọba. Àgàmárònú mọ́ ọmọ rẹ fẹ́rẹ̀ dé. Mọ́mì, èmi wá ronú mi, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé. Ibi tí mò ń la èmi ò mọ̀, ṣùgbọ́n ó yé Ọlọ́run lókè. Ṣé wọ́n á rí orí Ọlọ́run nìkan ló máa ń pẹ́? Ọlọ́run lè fún ẹ lógo láàárọ̀ kó má dalẹ̀, àfi tó o bá padà lẹ́yìn ẹ̀. Yé! Bẹ̀mí bá sì wà láyé, ìrètí òpin. Ẹni bá nígbàgbọ́ nínú Ọlọ́run nìkan ló lè yege. Ọba ayé, irọ́ lásán ni wọ́n ń pa.
Jẹ́rí, mo ti dán ògùn wò. Wékìnà. Jẹ́rí, ìgbà tá à ń ṣeré ọmọdé tí first love mi dà mí, wọ́n mú mi lọ ilé aláwo gbà. Dáàdi irọ́ ni, ó padà lọ ní last last. A ní mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo rí i pé gbogbo ògo ló yẹ ọ́ o. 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 Gbogbo ògo, gbogbo ògo, gbogbo ògo. Gbogbo ògo ló yẹ ọ́ o. Ó dáná eku eme, eku eme. Eku eme, eku eme. You are the living God. Yes, so no one like you. You are the living God. Yes, so no one like you. A ò fi ariwo ayọ̀ kí ọgọ́ ọba. Ọba ológo jùlọ. Ọlọ́run o, a ó fi ariwo ayọ̀ kí ọgá ọba. Ọba ológo jùlọ. Ó dáná ẹ máa gbọ́ àní kí la fi sàn jà wọ́n tí kú ìbá. Mọ́mì, àwọn kan wà, wọ́n fáyìn jù yín lọ, wọ́n ti lọ. Àwọn kan wà, wọ́n lówó jù yín lọ, wọ́n ti lọ. Ṣé rí àwọn kan? Dẹ́gìnà, ṣé rí àwọn kan? Ó ní oògùn tí wọ́n ń lò lójúmọ́, ó sì ní iye tó jẹ́. Èló oògùn èló lẹ́yìn rà? Orí afọyín ẹ̀ẹ́dẹ̀ra paracetamol á lọ. Dádì, ojú máa ń ti owó tí wàhálà bá dé. Ọlọ́run tí ò jẹ́ kí wàhálà yẹn bá ẹ. Ẹ pariwo hallelujah, ògo ni fún bàbá. Ẹ káfíjó ìlú yìn Ọlọ́run wa, alààyè ni ó yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo, hallelujah,
Hallelujah, ògo ni fún Àbíjọ́ ìlú yìí Ọlọ́run.
hallelujah. Ee.
Alààyè ni ó yìn ọ́ bó ti yẹ.
Hallelujah.
Ògo ni fún Bàbá.
Take it Àní èmi ti mọ̀ sáì, èmi ti mọ̀. Èmi ti mọ̀ jàre, èmi ti mọ̀. Ọ̀gángan, ọ̀gángan, ibi tí n bá ti mọ̀
pé mi wá.
Ó dáná alágbára lọ́lọ́run mi o. Alágbára ní Jésù mi o. Tó bá ti sọ̀rọ̀, tó bá ti sọ̀rọ̀, tó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run. Alágbára,
Alágbára lọ́lọ́run mi.
alágbára ni.
Alágbára ni Jésù mi o. Bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run mi.
Big dance. Ṣe rí àwọn ọba ayé tí wọ́n ní wá lára yìí? Torí kìí ṣe gbogbo ènìyàn ló máa ń sòótọ́. Èèyàn mélòó nínú wọn lẹ́lẹ̀ ní pé kó ṣẹ̀ wá mọ́nà jáde nínú kànga lásán? Ká tó wá sọ pé bí òkun ṣe pọ̀ tó yẹn. Alágbára lọ́lọ́run mi.
Okay.
Alágbára ní Jésù mi o. Àníṣe tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run. Alágbára,
Alágbára lọ́lọ́run mi.
alágbára ni.
Alágbára ni Jésù mi.
Ee, Ọlọ́run.
Bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí.
Ee, alágbára.
Lọ́lọ́run mi.
Big dance.
Àná àwọn ọmọ Jésù ń bọ̀. Aráyé. Àwọn ọmọ Jésù ń bọ̀ o. Yeah, àwọn ọmọ Jésù rẹ̀ o. Mo dẹ̀ fẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa kó rí bí ẹni pé tí n bá gbọ́ omi ìmọ̀ ńkọ́, tí mi ò bá jí láàárọ̀ ọ̀la, ibo ni màá yọjú sí? Ó ní gbogbo ẹ̀ ní yóò padà di ìtàn o. Dádì, gbogbo ẹ̀ ní yóò padà di ìtàn o. Ilé tí a kọ́, mọ́tò tí a rà, ọmọ tí a bí, gbogbo ẹ̀ ni yóò padà di ìtàn o. Ìrírí ayé yìí ẹ má má yé ẹnì kankan wa. Ó ti pé àwọn kan sọ́dọ̀, ó tún pé àwọn kan sọ́dọ̀ báyìí. Ọjọ́ tí yóò pè mí sọ́dọ̀, èmi ó má lè sọ. Ọjọ́ tí yóò pè mí sọ́dọ̀, èmi ó má lè sọ o. Gbogbo lé tí mo kọ́, gbogbo mọ́tò tí mo rà, ẹ má nílé tẹ̀lé mi lọ àfi pósí. Kí ni àwọn ayé yìí mọ̀ yà fún náà ara mi? Ayé tí ó já mọ́ kankan, ayé asán. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ee ni yóò dìtàn lọ́jọ́ kan, ọ̀rẹ́ mi yóò. Ó ní àti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn èyí o, ìdájọ́ ló kù o. Lọ́jọ́ yìí kú bá wọlé mi, kí ni wọ́n sọ? Ọjọ́ tí wọ́n ò ní lè pè mí ní Ṣọlá mọ́, wọ́n á ní níbo lẹ́tẹ̀ òkú sí. Máa wá gborúkọ tuntun, ẹbí àtàrà o kò ní lè dúró tì mí mọ́. Gbogbo ẹ̀ á wá tán. Ọ̀rẹ́ mi má máa tanra rẹ̀ jẹ, ayé yìí ó tán o. Ọ̀rẹ́ mi, gbogbo ẹ̀ ni yóò padà di ìtàn o. Gbogbo ẹ̀ ni yóò padà di ìtàn o. Ilé tí a kọ́, mọ́tò tí a rà, ọmọ tí a bí. Gbogbo ẹ̀ ni yóò padà di ìtàn o. Ọlọ́mọge ọ̀rẹ́ kẹlẹ̀ wa, ò bá tẹ́tí gbọ́ mi. Ọjọ́ ikú bá dé, ẹwà rẹ̀ kò ní lè já mọ́ kankan. Awakùwọ́ àti iṣẹ́ ọwọ́ rẹ̀ nínú yàrá yẹn. Ohun tí ojú òkú máa ń rínú kòtò, ẹgbọ́n ta ló lè sọ? Ọjọ́ tí yóò kú mi, ọjọ́ tí yóò kú ẹ́, ọjọ́ tí yóò kú mi, ọjọ́ tí yóò kú ẹ́. Kí ni wọ́n rò, kí ni wọ́n sọ lọ́jọ́ yẹn? Kí ni wọ́n rò, kí ni wọ́n sọ lọ́jọ́ òun yẹn? Lọ́jọ́ tí ikú bá wọlé mi, kí ni wọ́n rò, kí ni wọ́n sọ? Ara mi kí n tó máa lọ, ẹgbọ́ràn yẹn èyí tó ní wí fún ọ. Ọ̀pọ̀ ló ń ṣiṣẹ́ ṣe kárí mi nítorí oníwàásù wọn. Àwọn kan ṣe èmi nìkan ni, lẹ́yìn mi kò sẹ́lòmíràn. Lọ́jọ́ tí ikú bá dé, òun mà nílé wí kankan mọ́. Iṣẹ́ mi máa ṣe jóná ni mo ṣe ń pariwo. Iṣẹ́ wa kó má ṣe jóná ni mo ṣe ń pariwo. Bí Jésù bá dé o, kí ni ẹ rò, kí lẹ ó sọ? Ẹ jẹ́ àjọkọrin yìí. Èmi ti sọ tèmi báyìí, ẹ lè gbọ́ lọ́la pé èmi ti lọ.
Kí ni a wá ṣe gan láyé? Ìdí tá a ṣe wáyé gan, ǹjẹ́ àmọ́? Nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mo kọrin, mo tọ́ka sí Káfárì, ibi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lóde nínú lọ́tà gbé dìde. Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Mo fẹ́ rí, mo fẹ́ rí Jésù, kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Nínú ògo mi, kí n gbóhùn sókè pé mo bọ́ ìjà tán, mo dé